Ojú wa tó lé, ojú wa tó kó.
Hey, gbogbo ohun tá à ń sọ tí ò yé wọn, ó ti dójú ẹ̀. Yẹ́yìn ti gbọ́ rí Miyetti Allah ń halẹ̀ mọ́ gómìnà ìpínlẹ̀. Ó lágbára, ó lágbára. Yóò tó yé wọn, kò yé wọn ni. Àkókò tí ó yé wọn gan ti ṣe kíni, ó ti dé. Àkókò tójú wọn ó là ti ṣe kíni, ó ti dé. Ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé wa lórí ìkànnì yìí, mo gbé news kan gbà kan, kò tí ì pẹ́ púpọ̀ náà sísìn, níbi tí wọ́n ti mú àwọn Fúlàní kan nípínlẹ̀ Kwara tí wọ́n jí àwọn èèyàn gbé. Ìgbà tí wọ́n máa ṣèwádìí lọ ṣèwádìí bọ̀, wọ́n discover wípé ẹni tó jẹ́ olórí àwọn Miyetti Allah, òun ló wà behind ìjínigbé yẹn. Òun gangan ni ring leader, òun ní bàbá àṣàlẹ̀ wọn. Ṣùgbọ́n níbi tá a dé dúró ń sìn, Miyetti Allah ní halẹ̀ mọ́ sitting governor. Kọ́lọ́n kó kó ayọ̀ ń bẹ̀. Ẹ wo, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Ẹ̀yin ojú tuntun náà, mo kí yín pé ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Kẹ́ ẹ lè mọ jẹ̀gbádùn ìkànnì yìí síwájú àti síwájú sí. Gbogbo ẹ̀yin ojú tuntun yẹn, ẹ má gbàgbé láti tẹ subscribe button. Bẹ́ẹ̀ bá ti subscribe sórí ìkànnì yìí tán, ẹ rí kìnìún kan wájú ẹ̀ báyìí, ìyẹn dàbí agogo ni, ẹ tẹ̀ sí. Ìyẹn láta yín lólobó yóò mọ sọ fún yín bàbá ń ṣe live show lọ́wọ́, á dẹ̀ tún sọ fún yín bóyá fídíò náà la tó fi sórí ìkànnì wa, á jẹ́ kẹ́ ẹ mọ̀. Now, Mr. Ọlámike wá gbìyànjú, wọ́n yànnàná. Kò ṣeé mọ́ wò ni, kò ṣeé mọ́ wò ni, torí Mr. Ọlámike tanná, wọ́n tanná sídìí gbogbo àwọn nǹkan tó ṣóòkun lórí ọ̀rọ̀ yìí. Gómìnà wo ni Miyetti Allah ń halẹ̀ mọ́? Ẹ̀ka lọ, ẹ jẹ́ ń gbé Mr. Ọlámike wọlé kí wọ́n wulẹ̀ dá wa lágara. Ó yá o, Mr. Ọlámike.
Tí ẹrú bá pẹ́ nílé, a máa bú alájọbí. Ọ̀rọ̀ àwọn àgbàlagbà Yorùbá ni, tí ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n àti òye sì kúnnú ẹ̀, tí mo sì fẹ́ kí gbogbo wa ká ṣàkíyèsí ẹ̀. Ohun kan kan ṣẹlẹ̀ ní ẹnujọ́ mẹ́ta yìí nípínlẹ̀ Kwara. Ohun kan kan ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara lẹ́nujọ́ mẹ́ta yìí. Wọ́n ní wọ́n mú olórí àwọn Fúlàní kan tí wọ́n ní ẹ̀rí fìdí ẹ̀ múlẹ̀ pé ó wà lára àwọn tí wọ́n ń ṣe bí wọ́n ṣe lọ ń gbé àwọn èèyàn káàkiri, bí wọ́n ṣe ń kidnap, tí wọ́n ń gba ransom nǹkan nǹkan. Wọ́n ní wọ́n gbé, òfin gbé, wọ́n ní wọ́n tì mọ́lé, wọ́n ní wọ́n gbé lọ ilé ẹjọ́. Awuyewuye bẹ̀rẹ̀, inú àwọn èèyàn ń dùn pé ẹ̀hẹ́n, wọ́n tún ti gbé kan nu wọn. Àmọ́ lẹ́yìn òsọ kàkà tó wí, ká tó fọ̀, ká tó wòkè, ká tó wọlẹ̀, wọ́n ní wọ́n ń gbé lọ ilé ẹjọ́. Àwọn Miyetti Allah wọ́n fi lẹ́tà síta. Ẹ ṣé, alàgbà Ọjọ́ra Sọ́yà Adékúnlé, thank you sir, I appreciate you. Ẹ ṣé gan, ẹ̀bùn Ọlọ́run ayé yín kò ní parẹ́ láṣẹ Èdùmàrè. Gbogbo yín pátápátá tẹ wà lórí ìkànnì, mò ń kí gbogbo wa o. Ẹ̀bùn Ọlọ́run nínú ayé gbogbo yín kò ní parẹ́ láṣẹ Èdùmàrè. Ìwọ tó o ní talent tó o ti discover ẹ̀, mo bẹ̀ Ọlọ́run Elédùmarè lénìí kó wá sọ ẹ́ jí, kó o mú ẹ̀bùn tí Ọlọ́run fún ẹ gangan gangan láṣẹ Èdùmàrè. Gbogbo yín lẹ máa lo talent yín. Ayé ò ní pa talent mọ́ yín lára, wọn ò ní pa ògo mọ́ yín lára. Gbogbo bíkíbi tí talent yín wù kó sá pamọ́ sí, Ọlọ́run bá mi Elédùmarè á bá yín wù jáde láṣẹ Èdùmàrè. Ẹ̀yin lẹ́ lo talent yín o, ẹ̀yin lẹ́ lo ògo yín. Ẹni ẹlẹ́ni ò ní lo ògo yín láṣẹ Èdùmàrè. Ayé ò ní pa ògo yín mọ́ yín lára, ayé ò ní pa náà ògo mẹ́nikẹ́ni nínú yín lára. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹ̀hẹ́n, wọ́n wá àwọn Miyetti Allah, wọ́n ní wọ́n bọ́ síta, wọ́n kọ lẹ́tà sí gómìnà Kwara. Fún àwa tá a bá sì ń ṣe àṣìṣe, tá à ń ṣe mistake, tá a rò wípé àbí tí à ń sọ wípé ìpínlẹ̀ Kwara kì í ṣe ìpínlẹ̀ Yorùbá, àṣìṣe lẹ̀ ń ṣe o. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ojúlówó ògidì ọmọ Kwara ni mí. Yorùbá lẹ̀ ń gbọ́ lẹ́nu mi, Yorùbá òun lẹ̀ ń gbọ́ lẹ́nu mi. Kì í ṣe pé mo kọ́ o, abí mi mọ́ ni lórí ilẹ̀ abínibí àwọn baba ńlá bàbá mi. Ìpínlẹ̀ Kwara ni mo ti wá. Ojúlówó ọmọ Kwara sì ni mí tí ẹnikẹ́ni kò lè fọwọ́ sí júwèé lé fún mi. Mo tún wá jẹ́ ojúlówó ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ náà làwọn kan wà ní Kogi tí wọ́n jẹ́ bẹ́ẹ̀, tí wọ́n jẹ́ ojúlówó ọmọ Yorùbá tẹ́nikẹ́ni ò lè fọwọ́ sí júwèé lé bàbá wọn fún wọn. So ẹ máa rántí ọ̀pọ̀lọpọ̀ analysis Ọ̀pọ̀lọpọ̀ data ni wọ́n ti gbé síta tán ti fi ṣàlàyé fún wa pé bẹ́ẹ̀ bá lọ sípínlẹ̀ Kwara, kódà tẹ́ bá fẹ́ wá àwọn tẹ́ sọ pé bóyá wọ́n ń sọ èdè àbí wọ́n ní àṣà tó fẹ́ fi díẹ̀ jọ ti tí ò fẹ́ fi díẹ̀ jọ ti Yorùbá, wọ́n ní wọn àti ẹ̀ kódà kankan tó pọ̀ nínú ibi tí à ń pè ní ìpínlẹ̀ Kwara. Náà lélẹ̀ tó ṣe àpèjúwe wípé tá a bá ń sọ̀rọ̀ ìpínlẹ̀ Kwara, ọmọ Yorùbá ló yẹ kó máa fọwọ́ lálẹ̀, ọmọ Yorùbá ló yẹ kó máa lalẹ̀, kó máa halẹ̀ mọ́ gómìnà Kwara pé bọ́ ọ bá wúwọ́ pẹ́rẹ́, á ṣe gbá, á ṣàwo, àbí báyìí ni ó ṣe rí. Àmọ́ ọmọ Yorùbá ò tí ì jáde halẹ̀ mọ́ gómìnà wọn o, wọn ò tí ì jáde sọ̀rọ̀ o lórí nǹkan tó dáa o. Àmọ́ Miyetti Allah láyà láyà, wọ́n ń kọ lẹ́tà sí gómìnà Kwara. Wọ́n ní lẹ́yẹ òsọkà ní lọ́gán pé kán fi Fúlàní ara àwọn agbésùmọ̀mí tí wọ́n gbá mú, wípé kán filẹ̀ lẹ́yẹ òsọkà, wípé tí wọ́n bá filẹ̀ lọ́wọ́ kan báyìí, wípé kí gómìnà yẹn kó ṣe kí ni, kó gbàgbé pé bóyá òun máa ṣe ìdìbò, òun máa wọlé ẹlẹ́ẹ̀kejì, nítorí pé àwọn tí àwọn jẹ́ Miyetti Allah, àwọn máa rí pé àwọn ò dìbò fún, àwọn èèyàn àwọn ò sì dìbò fún. Ṣé ọ̀rọ̀ mi ti ń yé yín nípa ohun tí mo sọ pé bí ẹrú bá pẹ́ nílé, alájọbí ló máa ń bú? Tó yẹ kí ẹnu Miyetti Allah, ẹnu Fúlàní kó wá gba ọ̀rọ̀ nílẹ̀ Yorùbá débi pé wọ́n á máa halẹ̀ mọ́ gómìnà wa pé bí ò bá fi ọ̀daràn tó mú tó jẹ́ ara àwọn kalẹ̀, kó gbàgbé pé yóò wọlé ìdìbò ẹlẹ́ẹ̀kejì. Ibi tá a bọ́rọ̀ ara wa dé nìyẹn. Olódífá fún ta bá ń sọ̀rọ̀ fún àwọn ọba kan ní àwọn agbègbè kan pé ìwà tẹ́ ń wí àtòun tẹ́ ń ṣe tẹ́ ń lẹ̀ dí àpò mọ́ àwọn èèyàn yìí. Bẹ́ẹ̀ bá lọ ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́, tẹ́jẹ́ kóhun tó ṣẹlẹ̀ nílùú Ìlọrin kó tún lọ ṣẹlẹ̀ lọ́dọ̀ yín. Aburú lẹ̀ ń ṣe, wàhálà lẹ̀ ń kó bá ilẹ̀ Yorùbá. Wàhálà àsìn àti wàhálà ọjọ́ iwájú ni. Níjọ́ kínní àná, ńgbà tó ń tó ṣẹlẹ̀ ńlọrin ó ṣẹlẹ̀, gbogbo àwọn tó wà ń di ọ̀rọ̀ náà, gbogbo àwọn tí wọ́n ń ṣe é, ojú ọ̀rọ̀ ni wọ́n mọ̀, wọ́n mọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀. Gbogbo àwọn tó yẹ kó sòótọ́ nígbà náà kán má jẹ́ ká burú ṣẹlẹ̀ tí wọ́n sọ òótọ́, wọn mọ̀ pé bí ó ṣe padà wá rí rèé. Káná mọ̀ ni wọn bá ti ṣe é. Gbogbo àwọn tó dìtẹ̀ ńgbà náà tọ́torí pé Àfọ̀njá ṣẹ̀ mí, Àfọ̀njá yájú sí mi, Àfọ̀njá ṣe gbá ṣàwo, àfilẹ̀ àjẹkánkan lọ́gbọ́n. Wọn mọ̀ pé ibi tí ó padà wá já sí ni, wọn mọ̀ pé ohun táwọn ń ṣe yóò padà wá dìyọnu sí gbogbo ọmọ Yorùbá lọ́rùn ni. Nítorí wípé ọ̀ràn tí wọ́n dálẹ̀ ńjọ́ kínní àná, gbogbo wa là ń ran ní ìsinyìí o, gbogbo wa ló kàn. Kódà ó kàn wọ́n tó ìṣe ọmọ Kwara gan bẹ̀. Ó kàn lè máa rò pé kò kàn ẹ́ ni, ó kàn ẹ́. Nítorí pé bó bá jẹ́ ọmọ Ọ̀yọ́ State, àbó jẹ́ ọmọ Oǹdó, àbó jẹ́ Ọ̀ṣun, tó bá ní kò kàn ẹ́, ó kàn ẹ́. Ọlọ́run ní jẹ́ arógun, Ọlọ́run ní jẹ́ aráburú. Kò sí nǹkan tó bá wù kó máa ṣẹlẹ̀ ń Kwara. Ìṣẹ́jú mélòó ló kù tí ó fi dógbómọ̀ṣọ́? Ìṣẹ́jú mélòó ló kù tí ó fi dókùkù? Ẹ́ àbí ìṣẹ́jú mélòó ló kù tí ó fi wọnú Ẹ̀rìnmọ̀ pé? Èmi á máa fẹsẹ̀ rìn wọnú Ẹ̀rìnmọ̀ pé láti ìlú tá a ti bí mi lọ́mọ. Màá máa wẹ odò kọjá sódì kejì, máa sì fẹsẹ̀ rìn wọnú Ẹ̀rìnmọ̀ pé, Ẹ̀rìnmọ̀ pé Èkìtì. Mò ń sọ fún yín bó ṣe súnmọ́ tó ni, bó ṣe kanra wọn tó. Bó ṣe kanra wọn tó. Mo lè fẹsẹ̀ rìn láti Ẹ̀rìn Ilé nínú Kwara lọ sókùkù, Ọ̀ṣun State nìyẹn. Bí mo bá sì gun kẹ̀kẹ́ láti, kí ni wọ́n ń pè bẹ̀ yẹn, ṣé airport Kwara àbí ṣé ẹyẹ ń kọrin ni àbí kí lorúkọ bẹ̀ yẹn, màá wọnú Ọ̀yọ́ State o, tí ò ní pẹ́, tí ò ní jìnnà. Tó kẹ́ fi mọ bó ṣe kanra wọn tó, kẹ́ mọ bó ṣe súnmọ́ra wọn, kẹ́ má rò pé wàhálà tiwọn nìyẹn ká lọ máa rán rárá. Bó bá dé bójú yóò dé bá mú. Fúlàní wa ń fọwọ́ lálẹ̀ nílẹ̀ Yorùbá pé Wo ìwọ gómìnà, ẹ tó mú tó dáràn yẹn, ọ̀daràn yẹn, bó ọ̀ bá filẹ̀ lẹ́yẹ òsọ̀kà, a ní dìbò fún ọ, ọ sì ní wọlé ìdìbò fún láti ṣe gómìnà lẹ́lẹ́ẹ̀kejì. Níbi tó worst dé lórí ilẹ̀ Yorùbá, Fúlàní ń halẹ̀ mọ́ ọmọ Yorùbá pé bó o bá fi ọ̀daràn ara wa tó mú kalẹ̀, á rí pé ò wọlé ìdìbò ẹlẹ́ẹ̀kejì. Àmọ́ ká tó ṣẹ́jú pẹ́, ó dàbí pọ́wọ́ ti kanwọ́, wọ́n ti pera wọn lẹ́yìn. Mi ò lẹ́rìí ohun tí mò ń sọ yìí o, ṣùgbọ́n ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Egun àtìró wọlé, èèyàn àtìró ti fẹ́ máa jáde. Àwọn míì jáde, wọ́n ní rárá o, àwọn tó kọ lẹ́tà yẹn àmọ́ wọn o, wọ́n ń ṣe ara wa, wọ́n ń ṣe ara Miyetti Allah. Kí gómìnà máa ṣe nǹkan tó ń ṣe nìṣó, kán lọ ṣèdájọ́ àwọn yẹn. Nǹkan tí ìdájọ́ bá sọ, ẹ má jẹ́ àtanra wa, gbogbo wa la máa búlé mú wọn lẹ́rú. Wọ́n ní bí sójà àbọ́lọ́pàá bá fọn fèrè, a ti mọ̀ pé sójà àbọ́lọ́pàá ẹgbẹ́ ara wọn ni wọ́n ń pè. Ohun tá a bá sì fọn sí fèrè ni fèrè ó fọn jáde. Bọ́wọ́ bá ti kan wọ́n lẹ́yìn gbà, ẹ wá, ẹ má halẹ̀ mọ́ mi, ẹ má jẹ́ káwọn èèyàn máa mọ̀ pé afẹ́ṣe ló kú òru, á padà fi kalẹ̀. Ṣèbí tádájọ́ bá ti dájọ́ pé kò jẹ̀bi, kò sẹ́rìí, pé kó mọ́ lọ, ṣèbó ti tán. Ẹ má wulẹ̀ bọ́ síta kẹ́ wá máa halẹ̀ pé ẹ̀ ní dìbò fún mi. Tó ṣeé ṣe kó jẹ́ pé a ti ṣàdéhùn lẹ́yìn aṣọ ni ìpè ẹ má ṣèyọnu, wọn ò ní fi nǹkan kan ṣe, wọ́n padà filẹ̀. Wọn ṣẹ̀ṣẹ̀ máa ṣe ìṣèbọn ń ṣe ní federal prison, àbí gbogbo àwọn Boko Haram, gbogbo àwọn aláṣemáṣe tán náà kó. Ìgbà tí wọ́n ní àwọn kan fọ́kùjẹ prison, gbogbo wọn ti sá lọ sí, kí la rí ṣe sí? Ṣé wọ́n mú wọn jáde níṣẹ́ rí wọn mọ́ ni? Kí lẹ gbọ́? Kò sí nǹkan kan tá a rí ṣe sí, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, nǹkan kan ò sì ní ṣẹlẹ̀ nítorí pé wọ́n mọ bọ́n ṣe ń ṣe. Kó má dàbí pé èmi ni mò ń sọ. Mo rí kinní àwọn oníròyìn kan tí wọ́n sọ̀rọ̀ pa ẹja gbọ́.
Miyetti Allah halẹ̀ mọ́ gómìnà Kwara: tú àwọn èèyàn wa tí wọ́n mú fẹ̀sùn ìjínigbé sílẹ̀ tó o bá fẹ́ ká ṣàtìlẹ́yìn fún ọ lọ́dún 2023 o. Ẹgbẹ́ àwọn Fúlàní darandaran nílẹ̀ yìí, Miyetti Allah, ẹ̀ka tìpínlẹ̀ Kwara ti kọ̀wé sí gómìnà ìpínlẹ̀ náà, Abdulrahman Abdulrazak, pé kó tú Sẹ́ríkì Fúlàní Usman Adamu àtàwọn yòókù ẹ̀ tí wọ́n wà láhàámọ́ fẹ̀sùn ìjínigbé sílẹ̀ kíákíá. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo àwọn Fúlàní kò ní ṣàtìlẹ́yìn fún níbi ìbò gbogbogbò ọdún 2023. Tẹ́ ò bá gbàgbé, ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ní ọwọ́ tẹ Sẹ́ríkì Fúlàní ìpínlẹ̀ Kwara, Usman Adamu, àtàwọn míín lásìkò tí wọ́n fẹ́ gba owó ìtúsílẹ̀ arákùnrin kan, Abubakar, tí wọ́n jí gbé. Gbogbo àwọn èèyàn ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀ ni wọ́n ń dunnú látìgbà tọ́wọ́ ti tẹ̀ wọ́n, torí pé kò sí ẹ̀sùn ìjínigbé mọ́. Wọ́n sì ń rọ gómìnà kó má tú àwọn afurasí náà sílẹ̀ láì jẹ́ pé wọ́n fojú winá òfin. Nínú ìwé tí Miyetti Allah kọ sí gómìnà ọ̀hún ni wọ́n ti ní kí gómìnà tú afurasí Usman Adamu àtàwọn yòókù rẹ̀ sílẹ̀ o, tàbí kó yọwọ́ nínú ẹ̀sùn ọ̀daràn tí wọ́n fi kan àwọn afurasí náà, kí ìgbẹ́jọ́ sì bẹ̀rẹ̀ kíákíá. Wọ́n ní tó bá kùnà láti ṣe ohun táwọn fẹ́, àwọn Fúlàní kò ní ṣàtìlẹ́yìn fún un láti ṣe sáà kejì lọ́dún 2023. Lẹ́yìn ìpàdé tí gómìnà ṣe ní ọjọ́ 14 oṣù kejìlá ọdún 2022 ní ẹgbẹ́ náà tún kọ ìwé mìíràn jáde tí ọmọ ẹgbẹ́ 11 buwọ́lù, tí wọ́n ní ẹgbẹ́ náà kò mọ nǹkan kan nípa ìwé tí àwọn kan kọ lórúkọ ẹgbẹ́, àti pé ìbanilórúkọjẹ́ lásán ni èyí. Fún ìdí èyí, ẹgbẹ́ Miyetti Allah ṣì wà lẹ́yìn gómìnà, àti pé gbọ̀ngbọ̀n bí òkè ní ẹgbẹ́ yìí wà lẹ́yìn gómìnà fún sáà kejì. Wọ́n tẹ̀síwájú pé.
Ẹ má bínú o. Ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá bọ̀, ẹ jẹ́ ká gbọ́
parí. Lẹ́yìn gómìnà fún sáà kejì. Wọ́n tẹ̀síwájú pé gbogbo ẹgbẹ́ náà ti fẹnukò pé kí ìdájọ́ òdodo wáyé lórí afurasí Àdàmú àtàwọn yòókù rẹ̀. Wọ́n ní kí Àdàmú lọ kojú ìgbẹ́jọ́ nílé ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara láti fọ ara rẹ̀ mọ́ tí kò bá lọ́wọ́ nínú ẹ̀sùn ìjínigbé tí wọ́n fi kàn wọ́n.
Ẹ jẹ́ kí n sọ òótọ́ fún yín.
Ibrahim Alágúnmu.
Gbogbo eléyìí tó ń sọ yẹn wípé wọ́n ti fẹnu kò, wọ́n ní kó lọ fojú balẹ̀ ẹjọ́, kó lọ jẹ́jọ́, irọ́ ni gbogbo ẹ̀. Wọ́n ti pass message tí wọ́n fẹ́ pass, wọ́n ti ṣe àlẹ̀ tí wọ́n fẹ́ ṣe, ọwọ́ ti kan ọwọ́. Ẹ ó ṣeé ṣe àdéhùn ti wà, wọ́n ti sọ fún wọn pé ẹ má ṣèyọnu, ṣèbí tó bá débẹ̀, bílé ẹjọ́ bá ti ní kò sẹ́rí àbí kò jẹ̀bi, ṣèbí wọ́n á filẹ̀. Ẹ má wulẹ̀ wá máa pariwo sáráyé, ẹ má pariwo síta, ká lè rohun tá a fẹ́ ṣe, ká lè rí ṣe. Ẹ bá pariwo síta, Òun làwọn èèyàn máa fi focus tán máa mọ ohun tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n Ọlọ́run tí ó mú wọn, tí ó tú àṣírí wọn, lónìí kan ti kọ́kọ́ kọ lẹ́tà eléyìí tí wọ́n kọ sáwájú, kí wọ́n ti kọ́kọ́ halẹ̀ wípé àwọn á ṣe báyìí o, tó o bá ṣe báyìí. Ṣe rí gbogbo eléyìí tán padà wá ń kọ, tán sọ pé àwọn ò mẹ́ni tó kọta lákọ̀ọ́kọ́. Báwo lẹ ṣe ní mọ àwọn tó kọta lákọ̀ọ́kọ́? Báwo lẹ ṣe ní mọ̀ ń pa ẹ̀? Àmọ́ ohun tó ṣe kókó, ohun tó ń kọ èmi lóminú, tó ń dùn mí ni wípé lórí ilẹ̀ Yorùbá, Miyetti Allah Fúlàní wọ́n ń halẹ̀ mọ́ ọmọ onílẹ̀ wípé tí ò bá fi tàwọn ṣe, iyán rẹ̀ ó di kókó, iyán rẹ̀ ó lẹ́mọ, kò ní ṣe é jẹ. Wípé tí ò bá fi tàwọn ṣe, kó gbàgbé ohun tó ń jẹ́ pé yóò wọlé òṣèlú ẹlẹ́ẹ̀kejì. Bó tiẹ̀ jẹ́ pé àwa ò ní interest nínú election, síbẹ̀síbẹ̀ mò ń pe àkíyèsí wa sí ibi tí nǹkan ti bàjẹ́ dé, ibi tó ti wọ́ dé. Mò ń pe àkíyèsí wa sí ni, nítorí tá a bá ń sọ̀rọ̀ òmìnira, tá à ń ṣe gbogbo ẹ̀, tá à ń sọ gbogbo ẹ̀, mo dẹ̀ tún ń pe àkíyèsí wa sí ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n sì ní ìbẹ̀rùbojo àwọn Haúsá Fúlàní wọ̀nyí. Wọ́n sì ní ìgbàgbọ́ wípé tí àwọn ò bá fi tiwọn ṣe, tí àwọn ò bá bá wọn ṣe, àwọn ò já mọ́ nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọba wa tí wọ́n ń ṣe olórí lé wa lórí, bẹ́ẹ̀ ni àmẹ́mi mọ̀ọ́mọ̀ má sọ bẹ́ẹ̀ ni bàbá mi ìṣọ̀kan Yorùbá, bẹ́ẹ̀ ni ẹ parọ́, mo mọ̀ bẹ́ẹ̀, àmọ́ mo mọ̀ọ́mọ̀ má sọ bẹ́ẹ̀ ni, nítorí tá a bá ṣe àgbéyẹ̀wò ẹ̀ dáadáa, ṣe ẹ̀rọ ohun tá a sọ yìí, ẹ̀ tá a sọ̀rọ̀ ẹ̀ yìí, ó lè jáde kó ní kò rí bẹ́ẹ̀, kó sì máa tọ́ka ságboolé Yorùbá paraku nílùú Ìlọrin pé ibẹ̀ lòun ti jáde, nítorí pé àti Yorùbá àti Fúlàní Ìlọrin ó ti wọnú ara wọn lọ́pọ̀lọpọ̀ àwọn ibi tó jẹ́ pé tí èèyàn bá fara balẹ̀ ẹ̀ ní rí yanjú. Pàápàá jùlọ tá a bá ń rí àwọn baálé baálé àti àwọn baálẹ̀ baálé oníjẹkújẹ kan tó jẹ́ pé wọ́n máa ṣẹ̀rí àti ègbè lẹ́yìn irọ́ nítorí ohun tí wọ́n fẹ́ jẹ, nítorí ohun tí wọ́n fẹ́ mu. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò gba sùúrù gidigidi gidigidi ní ohun tó jẹ́ pé ó ti lọ́jú pọ̀ ni, tó jẹ́ pé òun la ṣe ń pariwo. Tá a bá rí tí àwọn ọba kan àbí àwọn baálẹ̀ kan láwọn apá ibìkan tó bá ń fẹ́ máa wúrú wà tó fa irú ohun tó ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin, tá a bá ń pariwo, tí àwọn èèyàn máa rò pé kí ni tí wọ́n ń bẹ̀, àbí wọ́n ń bú ọba. Rárá, èmi a máa sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, mo nígbàgbọ́ nínú kéèyàn jọmọlúàbí, kéèyàn bọ̀wọ̀ fún ẹni tí ọ̀wọ̀ bá tọ́ fún. Àmọ́ ẹni tí ò bá bọ̀wọ̀ fún yàn, àá wá bá a ṣe máa ṣàgbékalẹ̀ ọ̀rọ̀ fún, tá a sì máa fọ̀wọ̀ díẹ̀ wọ́, nítorí pé kí ni, àá sì wo ipò tó wà, àá wò ó mọ́ lára. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé pẹ̀lú ipò tó wà, kì í ṣe pé bóyá kò bọ̀wọ̀ fún ẹnìkan, ó tún ń ṣe nǹkan tó yẹ pé ó lè máa fọwọ́ tó ẹ̀mí èèyàn àbí ẹ̀mí àwọn èèyàn tó wà ń sàkání èèyàn, irú ẹni bẹ́ẹ̀ kò nílò kẹ́ ẹ máa bọ̀wọ̀ fún mọ́, nítorí pé apààyàn ni, apanijayé ni. Tó yẹ bá pe irú ẹni bẹ́ẹ̀, kò bá àjọba, kò bá àjẹjòyè, ẹ̀ bá larúkọ ọmọ lórí, níwọ̀nba àgbà tẹ́ ẹ bá ti jẹ́ kó yé àwọn aráàlú yẹn pé kì í ṣe àpèrè yín ni mò ń bú o, kì í ṣe àpèrè àwọn baba ńlá baba yín ni mò ń bú o, àmọ́ ẹni tó jókòó síbẹ̀, apààyàn tó wà ń bẹ̀, oníjẹkújẹrá, oníjẹkújẹ tó wà ń bẹ̀, tó fẹ́ máa pa gbogbo ọmọ Yorùbá, àbí tó ní tọmọ Yorùbá ò bá kú kán kú kò kàn òun, wípé òun lẹ̀ ń bá wí, ẹ̀ tí ìjayò pa, ẹ̀ tí ìṣàṣemáṣe, ẹ̀ tí ì ṣe ohun tó burú. Nítorí wípé kí ni, àwọn alálẹ̀, àwọn bàbá tó gbé àwọn àpèrè wọ̀nwọ̀nyí kalẹ̀ gan, bókú bá ń wẹ̀yìn wò tó ń wo ohun tó ń ṣẹlẹ̀, wọ́n ń mira, wọ́n ń milẹ̀ nínú ibi tí wọ́n wà lénìí. Inú ń bí wọn pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, nítorí pé ohun tí ọ̀pọ̀lọpọ̀ wọn jà fún, ohun tó gba ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ wọn àti àwọn èèyàn wọn lọ níjọ́ kìíní àná, òun náà lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí.
Ara ogun tí àwọn bàbá yẹn jà kù tí wọ́n jà tán, òun náà lẹ sì ń jà lọ́wọ́lọ́wọ́ yìí, òun náà lẹ sì ń jà lọ́wọ́lọ́wọ́. Ìwọ tó ò bá mọ̀ tán, èmi á máa sọ fún wa, ẹ lọ sórí ìtàn Yorùbá lọ́dọ̀ ààrẹ òpìtàn, Ààrẹ Lájí Àbáàsì. Ẹ lọ wá gbogbo àwọn ìtàn ńbẹ̀, wọ́n wà ńbẹ̀. Ẹ má tẹ̀lé gbogbo àwọn sinimá onírọ́ míì tó jẹ́ pé àwọn èèyàn bí àwọn Ọláìyá Igwe ni wọ́n ṣe fún yín, àwọn tí ò mọ̀ tàn, àwọn tó jẹ́ pé nǹkan tí wọ́n jẹ náà kàn ń wá kiri ń tiwọn, wọ́n kàn déédéé ṣe àgbékalẹ̀ nǹkan kan pẹ̀lú ọgbọ́n orí wọn. Ẹ má jókòó tì yẹn, ẹ lọ wo bí ìtàn ṣe rí dáadáa, kẹ́ ẹ yọ irọ́ kúrò nínú ìtàn gidi kó lè yé yín. Ẹni tí ò bá mọ ibi tó ti ń bọ̀, nígbà míì tó bá sọnù, tí ò mọ ibi tó ń lọ mọ́, tó bá nílò láti ṣe ìpinnu pé ṣé kí n padà ni àbí kí n tẹ̀síwájú, ó gbọ́dọ̀ mọ ibi tó ti ń bọ̀ o. Tí ò bá mọ ibi tó ti ń bọ̀ mọ́, ó ti sọnù, ó sọnù náà nìyẹn. A lè rí ihe mọ́, àfi tẹ́lẹ̀jù abákan bójú àánú wò ló kù. Àmọ́ tó bá mọ ibi tó ti ń bọ̀, bó bá rìnrìn àjò débì kan, tọ́nà bá po olúkúrúmuṣu, tó bá ru lójú, á lè padà síbi tó ti ń bọ̀. Ìwọ tó ò bá wá mọ̀ tán ibi tá a ti bí ẹ, tó ò mọ̀ tán ilẹ̀ Yorùbá, tó bá ń parọ́ fún ẹ, báwo ló ṣe fẹ́ mọ̀ pé irọ́ ni wọ́n ń pa fún ẹ? Tó bá ń gbé àgbélẹ̀rọ ìtàn lé ẹ lọ́wọ́, báwo ló ṣe fẹ́ mọ̀ pé àgbélẹ̀rọ ni? Ṣèbí tó bá mọ̀, òun ló ṣe lè kò wọ́n lójú pé àmọ́ kò rí bẹ́ẹ̀ ṣe sọ ẹ̀, bó ṣe rí leléyìí. Kò di dandan pé kéèyàn lọ kà á bí ìgbà tá a fẹ́ ṣe ẹ̀sáàmù, tá a fẹ́ kàwé. Ọlọ́run sì ti bá wa ṣe, ayé ti dayé ọ̀làjú, gbogbo ẹ̀ ti dẹrùn. Kudos to Ààrẹ Òpìtàn Alàgbà Laji Abbas. He has done his own bit. Wọ́n ti tú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn yìí palẹ̀, wọ́n ti ṣàlàyé àwọn nǹkan míì tó rújú pẹ̀lú ẹ̀rí. Àwa ló wá kù sí lọ́wọ́ pé ókè, ṣé àwọn ìtàn àmúlùmọ́là tí wọ́n gbélé wa lọ́wọ́ tó fi ń tàn wá jẹ, ṣóun náà la fẹ́ jókòó tì ní, àbí a fẹ́ mọ bó ṣe jẹ́ gangan gangan gangan? At least the closest thing to the truth is available somewhere. Let's assess it. Let us know who we are. Bẹ́ẹ̀ ni, ẹ má ṣì wá gbọ́. A sọ pé Haúsá Fúlàní ò kì í ṣèèyàn, a sọ pé èèyàn dáadáa ò sí láàrin wọn. Èèyàn dáadáa wà láàrin wọn gan tán tún dájọ́ ọmọ Yorùbá mi lọ, torí ẹni láabi lọmọ Yorùbá mi náà. Kò í ṣe ohun tá à ń sọ nìyẹn. Àmọ́ tá à ń sọ ni pé ó kò lè jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Ẹ jẹ́ ká fojú àlà hanra wa, kó ní kálukú lọ́ ń lọ ẹ̀ kó ṣèlú ẹ̀. Ìwọ tó bá já Haúsá Fúlàní tó mọ̀ pé ó dára ẹ lójú, ó dáa, ó wá fẹ́ wá sílùú wa, ẹ wá gbàwé ìrìnnà máa bọ̀. Jẹ́ ká gbé òfin tá a fi ń to ilẹ̀ wa, jẹ́ ká gbé lé ẹ lọ́wọ́, kó mọ̀ pé ó tẹ́ ẹ lọ́rùn, kó sì mọ ìjìyà tó wà fún ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀. Ló bá tán, ni ò bá sí wàhálà, ni ò sáriwo. Bó bá sì ti ń bọ̀, ó ti mọ̀ pé kì í ṣe pé òun bọ̀, tó bá dijọ́ kan wàá dédé sùn, wàá jí, wàá wá ní ẹ o fẹ́ kán máa wá páàsì water bill, gbogbo omi tó wà nílẹ̀ Yorùbá kó di ti gbogbo yín. Bó tẹ̀ jẹ́ pé ò í ṣe ara wọn ẹ̀jọ́ ní àwọn nǹkan tó jẹ́ ti tiyín, ẹ̀ ń dá jẹ lọ́dọ̀ tiyín ni, ẹ̀ ń dá a lò ní ẹ̀ bẹ́nikẹ́ni pín. Àmọ́ gbogbo nǹkan oní nǹkan ló máa ń wu ọ̀lẹ yín, gbogbo nǹkan oní nǹkan ló máa ń wu ọ̀lẹ yín. A tún ràn yín lọ́wọ́, a ní ká fi ṣe pé àgbà tán là á gbọ̀lẹ̀, tá a bá dáṣọ fọ́lẹ̀ àpaláró ni. A dáṣọ fún yín, a tún paláró fún yín. Ṣùgbọ́n kàkà kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, ẹnikẹ́ni tó ṣe oúnjẹ tó pè yín pé kẹ́ ẹ wá jẹun, ẹni kó má tọwọ́ bọnú oúnjẹ mọ́, ẹni kó dìde kó máa lọ, kó fo oúnjẹ lẹ̀ fún yín. Ó tẹ́ tún sọ nìyẹn. Wọ́n tún ń béèrè lọ́wọ́ yín lọ́wọ́ pé ah ah, mo pè é kó wá jẹun ní bó ló ṣe mọ mú mi lọ́wọ́ dání. Ẹni ó dáa kó tiẹ̀ kúrò ń gbogbo bíi pátápátá, ẹ̀ tiẹ̀ fẹ́ rí mọ́, ẹ fẹ́ rí mọ́ tí ò bá ti lè tẹ́tí sí gbogbo ohun tẹ́ ń sọ. Ìyẹn làwa ń sọ o. Ọmọlúàbí làwa, àwa ẹ ṣe apààyàn.
A sì mọ̀ pé gbogbo èèyàn tó bá ti lẹ́mìí lọ́rùn, òun ló ní ẹ̀tọ́. Yes, ṣùgbọ́n ibi tí ẹ̀tọ́ ti tiẹ̀ tó parí sí ni tẹnìkan ti bẹ̀rẹ̀. O ní láti mọ̀ bẹ́ẹ̀. Kò wá síbẹ̀ tó ẹ̀ ṣe fẹ́ gùn tó tó lọ máa bá onílé dulé, tó máa bá onílẹ̀ dulẹ̀ wípé kó filẹ̀ fún ẹ, kó kú òun bẹ́ẹ̀. Ayé ti lajú. Àsí láyé ìgbà tí wọ́n ń jagun gbalẹ̀, tí wọ́n ń jagun gbadé mọ́. Tó bá sì jẹ́ pé ẹ fẹ́ jẹ́ ká padà sáyé ìgbà tí wọ́n ń jagun gbalẹ̀, tí wọ́n ń jagun gbadé, ẹ sọ síta, jẹ́ kí gbogbo wa mọ̀, oníkálukú múra, ká kúkú mọ̀ pé ó yá. Lélẹ̀ tó já sí pé ẹnikẹ́ni ò wá ní dúró sáàárín láti máa wá sọ pé kí ni àwọn kan ò lẹ́tọ̀ọ́ láti ṣe nǹkan kan, máa wá rú àwọn kan lágbára pé ó yá, ẹ̀yin ẹ lọ máa ṣe ohun tó wù yín. Tó bá ti jẹ́ pé onílẹ̀ gbalẹ̀, aládégbadé ni, then that means kò ní sí nǹkan kan tó ń jẹ́ federal government máa pàṣẹ pé ẹ wọ́n bá ti rí kinní kan, ẹ ṣe kinní kan. Àjọ mọ̀ pé kájọ kọjú síra wa ń gbà yẹn. So gbogbo ẹ̀yin tí ẹ wà ní àwọn ìlú tí àwọn ọba yín tí wọ́n bẹ̀rẹ̀ sí í mú Fúlàní, tí wọ́n ń fi wọ́n joyè balógun, Fúlàní ń joyè balógun nílẹ̀ Yorùbá, gbogbo alámọ̀túmọ̀ oyè balógun. Oyè balógun, tó bá jẹ́ bí Yorùbá tèmi ṣe yé mi tó, ẹ tán bá pè ní balógun nílẹ̀ Yorùbá, olórí ogun ni o. Ó já sí pé nílùú tá à ń sọ̀rọ̀ ẹ̀ tí wọ́n ti fi joyè yẹn, ó já sí pé ó jẹ́ kan gbòógì nínú àwọn olórí aláàbò wọn. Ohunkóhun tó bá ní ṣe pẹ̀lú ààbò, ó já sí pé etí rẹ̀ ò ní di sí, yóò mọ bó ṣe ń lọ. Ńgbà tá a bá wá mú Fúlàní tá a fi jẹ balógun ńlẹ̀ Yorùbá, ẹ rí pé ẹ ti ṣe kí ni? Ẹ ti fàparò sábẹ́, ẹ ń gbìkà. Ńgbà tẹ fàparò sábẹ́ tẹ́ ń gbìnkà, ẹ ti mọ̀ pé ọkà tẹ́ gbìn ò ní wú o. Ńgbà tẹ bá mú àpààyàn tẹ gbé e sábẹ́, bẹ bá gbé apààyàn sábẹ́ tẹ fi jẹ balógun, tẹ wá lógun ń jàlú, ẹ fẹ́ ṣẹ́gun, báwo lẹ ṣe fẹ́ ṣẹ́gun? Olórí ẹni tó ń kógun jà yín náà lẹ fi ṣe balógun. Eléyìí tó já sí pé òun náà ni ó mọ polè wá jà, yóò sì tún máa sọ pé kólóko wá mu, ó sì ní ó sọ ibi tó lé òtún gbà tí ó fi rọ́nà àbáyọ fún. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ dákun, ìgbà wo wá ni mákú ò ní kú? Ìgbà wo ni irú ohun tó ṣẹlẹ̀ nílọrin ni ò ní padà ṣẹlẹ̀ ńlu yín? Ìgbà wo ni wọn ò ní gbé adé orí ọba kan sọ ọdún tán fi ń ṣe kíni, tán fi ń ṣàyẹ́sí inú ilé, àbí kan sọ ọdún tí wọ́n mọ ká sọ sí, àbí wọ́n mọ kó góòlù àtẹ̀gbà ọrùn sínú bẹ̀? Ohun tó jẹ́ kí n wá ṣe atótónu ilé nìní láti pe àkíyèsí wa sí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ dákẹ́ àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ká dákẹ́, ike ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kán fẹ́ tó wù wọ́n joyè, ẹ jẹ́ ṣe ohun tó wù wọ́n lu wọn, ṣèbí lu wọn ni. Irú nǹkan tó máa dálẹ̀ ńjọ́ wájú, irú ẹ̀ lẹ́rí, àpẹẹrẹ irú ẹ̀ lẹ́rí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara yìí. Ẹrú Miyetti Allah ti pẹ́ nílé, ó ń bú alájọbí lọ́wọ́lọ́wọ́. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí àwọn baba ńlá baba wa tí wọ́n máa ń sọ, ó nítumọ̀, ó lápẹẹrẹ. Ẹni tó bá sì farabalẹ̀, á rí i pé wọ́n sì sọ, wọ́n sì rí sọ. Ẹ má bínú, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, mi ò fi bẹ́ẹ̀ ní àkókò tó pọ̀ lénìí. Àmọ́ lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, bí ò bá jẹ́ ní àjọlá, mo sì ń bọ̀ wá sọ̀rọ̀ lórí ohun tó ṣẹlẹ̀ ní Kogi State àti bí wọ́n ṣe ní wọ́n kó sójà wọ Kogi State, pàápàá jùlọ ìlú tí a ń pè ní Kaba, àti àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ń ṣẹlẹ̀ ń bẹ̀, àti gbogbo bá a ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjàmbá àti nǹkan kan tó ń ṣẹlẹ̀ yìí, ó ń wọ́pọ̀ lápá Kogi State. Tàbádẹ̀ tó ń gbọ́ orúkọ àwọn kan lára àwọn tó ń jiyàn gbé tí wọ́n ń ṣe àṣemáṣe wọ̀nwọ̀nyí, à ń gbọ́ orúkọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n á sọ pé wọ́n wá láti Kogi State.
Kí ló fà á? Ṣé à ń ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ arábìnrin yẹn tó sọ nípa gómìnà Yahaya Bello? Ǹjẹ́ a wádìí? Ǹjẹ́ a mọ̀ bóyá àwọn tó tiẹ̀ jẹ́ gómìnà gómìnà nílẹ̀ Yorùbá tíjọba àpapọ̀ ò bá ṣe, ǹjẹ́ wọ́n tiẹ̀ pera wọn jọ, wọ́n wádìí pé ṣé lóòótọ́ ni Yahaya Bello ṣe irú ohun tán ló ṣe yìí? Ṣé lóòótọ́ ló lọ káàkiri tó lọ kó àwọn hardened criminals jáde lọ́gbà ẹ̀wọ̀n federal government, tó recruit wọn, tó gbéṣẹ́ fún wọn? Tó bá jẹ́ bẹ́ẹ̀, níbo làwọn èèyàn wọ̀nyí wà? Níbo náà ń sá sí? Ṣe rí i pé arákùnrin tí arábìnrin yẹn ń tọ́ka sí tó ní Yahaya Bello ló lọ gbà jáde lọ́gbà ẹ̀wọ̀n, pé Yahaya Bello ló ń ṣiṣẹ́ fún, ṣe rí i pé ó sọ pé inú government house Kogi State, wípé ibẹ̀ ló ń gbé? Ṣó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí tá à ń pariwo, tá à ń wá kiri yìí, wọ́n wà nínú ibi tí àwọn gómìnà ń gbé, ibẹ̀ ni wọ́n ń sá pamọ́ sí? Ṣó ṣeé ṣe? Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀ lọ́la láṣẹ Èdùmàrè. Bá a bá ṣe lè ní á ṣe lọ́la, kọ́lọ́ ń dẹ́mi sí. Ẹ wo, a nípàdé ayọ̀ o fún gbogbo ẹni tó wà níbi iṣẹ́ wọn. Ẹ mo gbà ládùúrà fún wa, ọkọ ọba, àdá ọba kò ní sá ẹnikẹ́ni nínú wa lẹ́sẹ̀, kò ní sá wa lọ́wọ́ o. Ẹ̀yin tẹ́ wà ń bí ọrọ̀ ajé yín, mo gbà ládùúrà àpamọ́wọ́ owó o, àtàjèrè ọjà o. Gbogbo wa la máa rájé jẹun o. Ẹ á ní wojú ẹnikẹ́ni ká tó jẹun, a sì ní wojú ẹnikẹ́ni ká tó pèsè fún ìdílé wa láṣẹ Èdùmàrè. Yes, alàgbà Ògúnwọyè Ìyàndá, bẹ́ẹ̀ ni, I will say something about it tomorrow. Mo máa sọ ọ̀rọ̀ nípa ẹ̀ lọ́la. Mi ì tí ì mọ̀ bóyá mo máa ráyè títí alẹ́ bọ̀. Lágbára Ọlọ́run, títí ọ̀la a máa sọ̀rọ̀ nípa ẹ̀. Nítorí pé kí ni, ẹ má jẹ́ ká ṣe àṣìṣe o pé bóyá àwọn ará Kogi wọn kì í ṣe ara wa. Ẹ rántí pé ọmọ Yorùbá pọ̀ nínú àwọn tó wà ní Kogi State o. Ọmọ Yorùbá pọ̀ nínú àwọn tó wà ní Kogi State o. Bí ọ̀pọ̀lọpọ̀ wa bá ṣe ń ṣe àṣìṣe tẹ́lẹ̀ pé Kwara ò kì í ṣe Yorùbá, tá a máa ń kà wọ́n mọ́ Haúsá. Yorùbá ní Kwara o. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, ojúlówó ọmọ Yorùbá ni mí o. Kwara mo sì ti wá o. Mo sì mọ̀ pé ara wa ní Kogi State tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó pín wọn lọ. Mo mọ àwọn èèyàn mi tí wọ́n pín mọ́ ara Kogi State lọ o. Mo mọ̀ pé Yorùbá pọ̀ ń bẹ o. Ẹ má jẹ́ ata wọn nù o. Ẹ má jẹ́ àdà wọn nù ká sọ pé wọ́n ń ṣara wa àbí wọn pọ̀ ń bẹ o. Àwọn èèyàn wa pọ̀ ń bẹ o. Bọ́n ṣe pọ̀ ń Kwara náà pọ̀ ń bẹ o. Ọlọ́run bá kọ́ wa mọ̀ ṣe.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.